Báwo la ṣe máa kópa nínú Ta ló fẹ́ di olówó?
Ọ̀rẹ́.
Ẹ lọ sórí website wa, www.talofediolowo.com.
Olùkọ́ tó ń kọ́ mẹ́rin
www.talofediolowo.com.
Lẹ́kọ̀ọ́ Mẹ́rin.
Ibì kan bẹ́ẹ̀ tẹ́ ti máa rí wọlé díje darapọ̀, ẹ click lórí ẹ̀.
Kékeré.
Ó máa gbé yín lọ síbi fọ́ọ̀mù kan gàràgà tẹ́ máa fill ẹ̀. Ẹ gbọ́dọ̀ fill ẹ̀ pé orúkọ yín, àdírẹ́sì yín, phone number yín, email yín àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Tó funfun gbòò.
Ibì kan wá ń bẹ́ẹ̀nbẹ́ẹ̀ nísàlẹ̀ tó ti sọ wípé san 1,000 náírà, san 1,000 náírà, owó wọlé ₦1,000 ni.
Tó kí.
Bó o fẹ́ participate, o fẹ́ díje, o fẹ́ wà nínú àwọn tí a máa pick pé òkè àwọn tó máa jókòó díje lọ́jọ́ náà lélẹ̀.
Fún
Pẹ̀lú ògo àti orí ọ̀fẹ́ Ọlọ́run, ọjọ́ Sátidé ńlá máa ṣe ìpele àkọ́kọ́, la máa ṣe orí kìíní, la máa bẹ̀rẹ̀ rẹ̀ lápá kìíní.
Àlàáfíà.
A fi gbogbo nǹkan sí ọwọ́ Ọlọ́run wípé yóò so èso rere. Ìbẹ̀rẹ̀ kì í so oníṣẹ́ tó bá forí ti dópin.